Báwo wá ni wedding wa àti bọ̀dá Jídé? Ìgbà wo lẹ fẹ́ ṣe, àbí ká lè tètè mọ bá ṣe máa prepare ara wa?
Ó ṣe kí ni?
Wedding èyí tó sọ fún mi náà.
Látọdún o, mi ò ṣe mọ́, mo ti jáwèé fún un.
Ẹ́?
Ọ ẹ̀yin kí ni?
Ah!
Ọ kí ni?
Kí ni bọ̀dá Jídé ṣe?
Kí ni kò ní ṣe? Ṣe bóun ni wọ́n dé tí mo bẹ̀rẹ̀ sí ní fò sókè, tí mò ń fò sílẹ̀, tí mò ń bá yọ yọ pé ó lóyún. Àní Jídé ò lè ta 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 ta, kó lè ta. Tábà tí ní ó yá báyìí, ìwẹ́ ló ní kó lè ṣẹ́kùn sùn ni, ṣẹ́kùn sùn ni.
Ẹ dúró náà. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ báyìí, nígbà tí èmi tó fẹ́ kí ọkọ mi máa ṣe tá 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 ju bó ṣe ń ṣe lọ, ṣebí ìwọ ni mo sọ fún?
Á dáa fún.
Ó dẹ̀ sọ fún mi pé à kankan wà tí wọ́n ń ta ò, pé lady kan wọ́n ń pè ní Kudi Alágbo, ó máa ń ta àgbo, pé kò sí nǹkan tẹ wá débẹ̀ tí ẹ bá, bó ṣe ń ta ti infection ló ń ta ti tó jẹ́ pé tí gbogbo ẹ bá ó máa ṣe ta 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 ta.
Á dáa fún ẹ o.
Mo dẹ̀ sọ fún ẹ, ó dẹ̀ bá mi ọ̀dà ẹ̀, mo dẹ̀ rà.
Ìwà rere ṣóun lẹ̀ṣọ́